Bẹ̀bẹ̀, mo fẹ́ bẹ̀bẹ̀ fún àwọn èèyàn mẹ́ta nílùú Nàìjíríà. Èèyàn mẹ́ta tí mo dẹ̀ fẹ́ bẹ̀bẹ̀ fún, kó bá wa ṣiṣẹ́ yìí gẹ́gẹ́ bí bàbá tá a gbójúlé nílẹ̀ káàárọ̀ oòjíire. Èèyàn mẹ́ta tàbí márùn-ún bọ̀, máa dárúkọ èèyàn mẹ́ta síwájú. Bàbá wa Ẹbọra Òwu, Ẹbọra Òwu, bàbá wa, ẹ wò ó pé ọmọ la jẹ́ sí yín. Ẹ wò ó pé ọmọ ni olóyè Sunday Igboho jẹ́. Ẹ wò ó pé olóyè Sunday Igboho ó ń jà fún ẹ̀tọ́ mẹ̀kúnnù, ó ń jà fún pé kí wọ́n má fi ẹ̀jẹ̀ àwọn ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀ kọ́ má fi tàfàlà. Ẹ wo ọjọ́ ọ̀la gbogbo wa. Ẹ dẹ̀ wo ọjọ́ ọ̀la pé tẹ́ ẹ bá fi wálẹ̀, ẹ wo kí ló máa ṣẹlẹ̀ tẹ́ ẹ bá lọ. Ẹ wo kí ló máa ṣẹlẹ̀ kẹ́ ẹ tó lọ. Ẹ wo kí ló máa ṣẹlẹ̀ nígbà tẹ́ ẹ sì ń mí, tí Ọlọ́run sì ń fi yín ní mímí, nítorí kò sí ikú ò dá ọjọ́ fẹ́nì kankan, bẹ́ẹ̀ ni àrùn ò dá oṣù. Ẹlòmíín sùn tó yẹ pé tó bá dijọ́ kejì báyìí, ẹ máa gbọ́ pé ó ti kú. Mo máa ń sọ, kò sí ọ̀fẹ́ nìkankan. Alẹ́ yìí, ọ̀sán tá a wà yìí títí dalẹ́, kò sẹ́ni tó ṣùọ̀ fún gbogbo wa. Kọ́lọ̀ jẹ́ kó ṣùọ̀ fún wa. Bàbá wa, ẹ dákun. Bàbá wa Ọbásanjọ́, multiple president of Nigeria, agbára yín níbi tó dé nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Agbára tẹ́ ẹ ní nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Ire oyè tó ẹ ní nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Iléeṣẹ́ tẹ́ ẹ ní nílùú Kútọ́nù, àwa ti mọ̀ o. Ṣe bára alẹ́ ọmọ Yorùbá náà ní Kútọ́nù yìí, tí ò bá sí pọ́nà kan já àwọn gbà lọ́wọ́ yín táwọn lọ dá dúró tó papọ̀ mọ́ wa. Bàbá wa Ẹbọra Òwu, bàbá, mo kí yín, mo fi orí adé mo fi bẹ̀ yín, mo fi gbogbo àwọn alálẹ̀ ẹlẹ̀ bẹ̀ yín. Lóòótọ́ wọn ní bàbá wa lágídí bọ̀, kó ṣe bí tèmi ọmọ wọn, torí a sì máa pè yín. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, gbogbo agbára tẹ́ ẹ ní, gbogbo ipò tẹ́ ẹ ní, gbogbo nǹkan tẹ́ ẹ ní, kódà kí gbogbo ọba Nàìjíríà, gbogbo president, the whole world, kí wọ́n máa sọ̀rọ̀ lórí Sunday Igboho, bàbá, tẹ́ ẹ bá tiẹ̀ ṣe wọ́n Nàìjíríà, ìyẹn ò ní kọ́ mọ wá kú sínú ìkà, àmì kò ní kọ́ mọ wá kú sínú ẹ̀wọ̀n. Tí a bá ń ṣe wọ́n, tó bá yẹ pé wọ́n Nàìjíríà lẹ́fẹ́ ṣe, àwọn ò bá yín jà. Parties lọ̀rọ̀ tá à ń sọ yìí: APC, PDP, Yorùbá Nation, One Nigeria, referendum, whatever it is, oníkálukú ló mọ ibi tó ń jà fún. Ọmọ ìyá bàbá kan náà àti ìyá kan náà, a lè lọ sí level kan náà. Èmi àti ìyá mi lè wà bí kíní pé mi ìdìbò fún Trump, kíní pé kíní kan ní fẹ́ dìbò fún, kò sẹ́ni tó máa mú mi sí. Bọ̀ bàbá, wọ́n Nàìjíríà yín, àbá yín jà sí. Ẹ fà wálẹ̀ lórí ọmọ Yorùbá. Ẹ kàn bá wa ṣe àṣẹ, kẹ́ ẹ bá wa lẹ́tà lásán, telephone call ìṣẹ́jú 5, bàbá, tẹ́ ẹ bá pè báyìí, tẹ́ ẹ pè president yẹn, according to information tẹ́mi gbọ́ tó tẹ̀mí lára, bàbá, wọ́n máa fìgbòho lẹ̀. Information tẹ́mi gbọ́, bàbá, Ọlọ́run fún yín ní agbára. Bàbá wa Ọbásanjọ́, bàbá àgbàlagbà oyè, Ẹbọra Òwu, in short, Ẹbọra the whole Nigeria, ẹ jẹ́ ká pè bẹ́ẹ̀. Ọlọ́run fún yín ní agbára yìí, Ọlọ́run kẹ́ yín, Ọlọ́run kẹ́ yín gbogbo. Kódà ìkọ́nù ọmọ yín gan, níbi tí Ọlọ́run fún yín ní agbára dé, tí ọmọ yín lásán bá pe president Kútọ́nù, wọ́n máa release Ìgbòho kó máa lọ. Ọmọkùnrin yìí ò ṣẹ̀, kò ṣe nǹkan kan. Tó bá jẹ́ ìfẹ́ kó wá Nàìjíríà mọ́, ẹ jẹ́ kó máa lọ, ẹ filẹ̀ láyọ̀ àtàláfíà. Ẹni tí ò lo ìjọ 3 nínú jail rí, tó ti ń lo oṣù kan, ẹ jọ, ẹ má jẹ́ kí bọ̀bọ̀ yìí sick sínú cell. A fi gbogbo abiyamọ ayé, a fi bẹ̀yìn bàbá, a fi gbogbo abiyamọ ọ̀run, a fi bẹ̀yìn. Ẹ bá mi ṣe ètò yìí. Ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde, ẹ dìde sí ọ̀rọ̀ yìí. Gbogbo ẹ̀yin àgbààgbà Yorùbá, ẹ bá wa pé bàbá wa Ọbásanjọ́ kí wọ́n bá wa pàṣẹ fún ọ nílùú Kútọ́nù. Àṣẹ náà là ń pa nílùú Nàìjíríà, òfin ò ṣiṣẹ́. Bàbá yìí ò ní ẹ̀ṣẹ̀ kankan tó ṣẹ̀. Kí ló dé? Kí la mú dání fún? Kí ni point? Ní abẹ́ òfin, wọ́n ti wádìí, àti wádìí lọ́tún, àti wádìí lọ́sì, àárí ẹ̀ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀. Ẹ bá wa pàṣẹ, bàbá wa Ọbásanjọ́, ẹ jọ̀ọ́ tó lọ lọ. Gbogbo abiyamọ ayé ló ń bẹ̀ yín, gbogbo abiyamọ ọ̀run ló ń bẹ̀ yín. Ẹ̀yin ìyá wa, ẹ bá wa bẹ̀bẹ̀. Ẹ̀yin bàbá wa, ẹ má ṣépè fún wọn mọ́. Ẹ jẹ́ ká sọ pé Kí wọ́n bá wa free Chief Olóyè Sunday Igboho. Oṣù yìí ni, kò gbọdọ̀ kọjá oṣù yìí. Tó bá ti ń kọjá oṣù yìí, bàbá, ẹ ti fẹ́ dá wàhálà alẹ̀ láàrin Kútọ́nù àtọmọ Nàìjíríà. Èmi máa ra afẹnu kékeré sọ. Tẹ bá ti ń jẹ́ kíkiní kọjá bẹ́ẹ̀, ẹ ti fẹ́ dá wàhálà alẹ̀. Bàbá wa Ọbásanjọ́, ẹbọra Nàìjíríà, ẹbọra ilẹ̀ Yorùbá, ẹbọra Òwu, bàbá, ẹlẹ́nu àdẹ̀mọ́pẹ́ ẹlẹ́nu pa. Even nílùú òyìnbó bẹ́ẹ̀ pé president sìn, ó máa gbágo ni because all recognize yín. Ẹ ti bá wa ṣèjọba lórí alágbádá, ẹ ti bá wa ṣèjọba lórí ológun. Bàbá, irú agbára tọ́lọ́run fún yẹn, bá wa lò. Ẹ jẹ́wọ́ agbára yín, ẹ jẹ́wọ́ agbára yín, torí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó ti ń tojú sú wa, kò yé àwa gan mọ́. Èmi ti kúrò ní ẹni tó ń ṣépè, tó ń bú àwọn èèyàn kan. Ẹ jọ̀ọ́, that's number one. Mo tún padà bọ̀ lórí bàbá tó ló dà pé point yẹn gangan, according to nǹkan tó ń sọ fún mi, wọ́n ní bàbá wa gangan la nídìí. Bàbá wa gbọ́dọ̀ ṣe. Ẹ má bú bàbá pọ́n weekend. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àsìkò tá a wà yẹ kó jẹ́ ká máa bẹ̀bẹ̀ ni. Please, I'm begging everybody. Ẹni tó bá bú bàbá lórí wà láì máa block ẹ̀. Ọ̀rọ̀ ebú kọ́ lélẹ̀ tá à ń sọ yìí. Nǹkan tá à ń sọ gangan gangan nìyẹn. Nǹkan tá à ń sọ nìyẹn. Ká máa ṣépè, ká máa béèbú. Ṣé ẹ rò pé bàbá òwò kínní ni wọ́n máa gbé lọ fún wọn? Ẹ̀bẹ̀ ní kẹ́ wo bàbá lè ti torí ọmọ ọdún 15 lásán kó gbẹ́bẹ̀, kó kàn rí nǹkan tọmọ yẹn sọ pé bàbá, ẹ ràn wá lọ́wọ́. Kókó ó lè jẹ́ message ọ̀kan péré báyìí ni bàbá yìí máa kà tó máa jára wọ̀ yẹn. Ó lè jẹ́ message yẹn kan péré báyìí ni bàbá yìí máa kà tó máa tún ru wọ́n nú. Bó ṣe ń rí nìyẹn táwọn àtàbá ń ṣe live. Ẹ wò bá ṣe ń sọ̀rọ̀ yìí pé pọ́n fi Ìgbòho lẹ̀ bẹ́ẹ̀, lórí àwọn wèrè kan gbóná, orí wọn, orí yẹn dẹ̀ máa fọ́ wọn pa ni. Ẹ̀yin náà ẹ wo orúkọ bẹ́ẹ̀ yẹn. À ń sọ̀rọ̀ kó lè da, orí àwọn kan tó ń gbóná. Ṣé ti mọ̀ pé ọ̀tá ó pọ̀ ju ẹni mi lọ? Ẹ bẹ́ẹ̀ ni Yorùbá yẹn sọ. Lẹ́yìn yẹn, màá wá kúrò, màá lọ sọ́dọ̀ ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, ọmọ àdábàálé, ọmọ àfòmọ́ òde. Kábíyèsí, ikú bàbá yèyé, àròbáfin lọ́ba pa. Èmi ò ní bá yín bú ọba kankan láyé. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, ọmọ Gbádégẹṣin lọ́yọ̀ọ́lé, ọmọ àdábàálé, ọmọ àfòmọ́ òde, akọ ẹmọ tí bólókó pààlà. Bẹ́ẹ̀ ni ikú ọmọ kú, àrùn ọmọ àrùn, ẹ ràn wá lọ́wọ́. Bàbá, àṣẹ yín ní agbára láti ìlú Nàìjíríà dé Tọpá, Lomé, Kútọnù, Ivory Coast, Ghana. Bàbá, nínú ìtàn tá a gbọ́, bàbá wa Lámídì, Ọba Lámídì Adéyẹmí, Aláàfin the third, ọmọ Adéyẹmí, Aláàfin the third, bàbá wa, ikú bàbá yèyé, kábíyèsí bàbá mi, mi ò tó bẹ́ẹ̀, ìyáláyà mi ò tó bẹ́ẹ̀ kó rí ẹfín débi pé bàbá ńlá kú bàbá mi á rí ẹfín. Ẹ má da gbogbo ọmọ wa lóhùn. Bàbá, ẹ jèbùrẹ́, àwọn olùgbẹ́ ẹ bẹ́ẹ̀ jèbùrẹ́. Gbogbo wọn tó ń ṣépè, tó ń bu yín, arọ́bàfin lọ́ba pa, kò yé wọn ni, kò yé wọn rárá ni, torí tó bá yé wọn ò ní gbàbẹ̀. Bàbá, kò bá jẹ́wọ́ Nàìjíríà lẹ́yìn náà fẹ́ ìtawà fẹ́ báyìí ni pé ẹ bá wa release Chief Sunday Igboho. Ẹ pàṣẹ. Bàbá, mú mọ̀ pẹ́yìn lẹni Kútọ́nù. Àwa rí kà nínú ìtàn pé ẹ tẹ̀lẹ̀ títí títí, ẹ gbalẹ̀ dé Kútọ́nù. Gbogbo ọmọ wa tó wà lọ́hùn, mẹ́fà mẹ́fà ọmọ ọba ó wà lójú wọn. Wọ́n ní mẹ́rin mẹ́rin kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Oní mẹ́fà mẹ́fà kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Oní mẹ́ta mẹ́ta kì í ṣẹ̀rú, ọmọ ọba ni. Ó yá ọmọ Ọ̀yọ́, wọ́n wà nílùú Kútọ́nù. Tẹ́ ẹ bá rí làwọn ẹ̀rí mẹ́fà ọmọ ọba, ẹ̀rí mẹ́rin ọmọ ọba, ẹ̀rí mẹ́ta ọmọ ọba, ẹ̀rí gọ̀ǹbọ́ lójú wọn. Àwọn ọmọ tí wọ́n ti bí sílùú Kútọ́nù, àwọn ìyá tó ti dàgbà ń bẹ̀ ni mò ń sọ o, kò ṣe àwọn ọmọ tìsín. Bàbá wa láàfin, ẹ dákun, ikú bàbá yèyé, ẹ gba ọ̀rọ̀ wa yẹ̀wò, ẹ help wa, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ bẹ̀ ni mo bẹ̀. Gbogbo ohun tí gbogbo wa bá ti sọ tó ti dùn yín síwájú àbí sẹ́yìn, bàbá, ẹ ṣèdáríjì fún wa, tó rọ́mọ la jẹ́ sí yín. Àmọ́ tá à ń ṣe àgbọ́n ni, àtúwá gbọ́n, àgọ̀, àtúwá gọ̀. Ẹlòmíì mọ tó ṣe, kò mọ bó ṣe máa gbé kalẹ̀. Bàbá, ẹ má bínú, ẹ dákun torí Ọlọ́run. Kábíyèsí, kú bàbá yèyé, ọba aládé, ọba ṣẹṣẹ fún. Ah, kábíyèsí, mo kí yín. Kódà Tí n bá ní kí n máa kí oríkì yín, ọ̀nà mi máa jìn, máa pẹ́ lórí ẹ̀ bọ̀. Kábíyèsí, èmi mọ̀ nínú ìtàn torí ìyá mi sọ fún mi, ìyá bàbá mi sọ fún mi bí ẹ bàbá ńlá bàbá yín bó ṣe gba ilẹ̀ Ghana tó gbà láti Ọ̀yọ́ títí títí tí tẹ́ fi dá gbadé Kútọ́nù. Respect tí wọ́n fún yín, tẹ́ ẹ bá rán Ọ̀yọ́ Mèsì lásán ẹyọ kan lọ sí Kútọ́nù, wàláì wọ́n máa release Chief Sunday Igboho lọ́la. Tẹ́ ẹ bá rán èèyàn kan lásán àbí kẹ́kọ̀ọ́ kọ lẹ́tà, bàbá, ID card yín ó jáwó ní báǹkì, kẹ́kọ̀ọ́ fún wọn ID card pé kẹ́ rán èèyàn kan pé kó mú lọ sílùú Kútọ́nù, kó lọ fún president wọn. Kábíyèsí, wọ́n máa fọmọ yín lẹ̀, wọ́n máa fọmọ yín lẹ̀, kábíyèsí. Ẹlẹ́ẹ̀kẹta, mo wá lọ sórí bàbá wa Ọ̀jájá Ọ̀ọ̀nìfẹ̀, Ọba Adéyẹyè, òrìkílẹ̀ mì tìtìtì, ojúrábẹ́sà ọkùnrin ogun, alábẹ́ sẹ́sẹ́ fún ọmọ akọni nílẹ̀ kóòtù òjire. Bàbá mi Ọ̀ọ̀ni, mo ṣífìlà o. Kábíyèsí, mi ì tó bẹ́ẹ̀ láti rí yín fín. Bàbá là bàbá mi kò gba ẹnu ẹ̀ láti rí yín fín. Bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, ẹ dákun, ẹ lo gbogbo báwa yín. Àwa náà mọ sítórì díẹ̀ nínú yín. Lóòótọ́ ọmọdé lẹ fi jọba, Ọlọ́run á dà yín lágbà. Ẹ ju bàbá wa Adéyẹmí lọ lórí oyè, ẹ ju bàbá wa Aláké lọ, ẹ ju bàbá wa Àwùjalẹ̀ lọ lórí oyè. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, ẹ ní àṣẹ, ẹ ní àṣẹ, àṣẹ wà lẹ́nu yín. Àrólé Oòduà, àrólé Odùduwà tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀ọ̀nìrìṣà. Bàbá kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Mi ò bá nǹkan mi wá lẹ́nìí, mi ò bá nǹkan mi wá, kódà mi ì bá èbú wá, mi ì bá ọ̀tẹ̀ wá. Bàbá wa àrólé Oòduà, ẹ dákun, ẹ dìde, ẹ jẹ́wọ́ agbára pọ́mọ Odùduwà níyìn. Ẹ jẹ́wọ́ pé ilẹ̀ mú ọ̀pá yìí dání, ẹ jẹ́wọ́ pé ilẹ̀ dí adé ṣẹ́ṣẹ́ fún tí bàbá wọ Ọ̀rànmíyàn tó fi sílẹ̀ nílé Ifẹ̀. Kábíyèsí, ẹ bá wa jẹ́wọ́. Ìyà tí ń jẹ ọmọ yín jù, ṣó dáa kọ́mọ yín kú sínú ibi tó wà? Ẹ má jẹ́ orí bẹ́ẹ̀. Kábíyèsí, bàbá wa Ọbásanjọ́, kábíyèsí Adéyẹmí Aláàfin, Ọ̀ọ̀nìrìṣà, ẹ̀yin mẹ́ta tí mo pè, ṣé ẹ rántí ikú Awólọ́wọ̀? Bàbá wa lelelele kò débẹ̀. Tíyẹn bá ti wá pẹ́ jù, wọ́n ti bí wa, a dẹ̀ ti wà láyé torí àwa náà wà nígbà tó ṣe one kìkì one nation bí ọ̀pá wò. Kódà àti gbọ́n, mo ti kú ònú bébì, àti gbọ́n ọ̀pá wò, à ń lọ school. Ṣé ẹ rántí, bàbá? Tẹ́ ẹ bá wá fẹ́ ẹ wá rántí yẹn, ẹ rántí ọmọ yín MKO Abiola, olówó tó ń fowó ṣàánú. Ẹ rántí pé inú àhámọ́ yìí náà lọmọ yín MKO kú sí. Níjọ́ tá a ti dáyé, ìjọ́ wo lẹ́yìn ti rí kí ọmọ wọn kankan kó kú sínú ẹ̀wọ̀n rí? Àánú.